Tó rò pé easy ni kí Ìgbòho tó lè fèèyàn ṣe spokesperson? You think it's a joke? You think it's a joke? Ah, gbogbo rẹ́dẹ̀rẹ́dà tí ẹ̀ ń sọ ń pa Kóìkì, ẹ jẹ́ lọ ẹ wò, ẹ fẹ́ ba ayé Dúpẹ́ Onítìrí jẹ́ ni. Ẹ̀yin tí Dúpẹ́ rán síta, tẹ wá sọra yín di lọ́ọ̀yà orí social media, tí ẹ wá ń tùtùkùtù nípa Kóìkì, mo fi Ọlọ́run búra fún yín, ẹ fẹ́ ba ayé Dúpẹ́ Onítìrí jẹ́ pátápátá. Torí tí Kóìkì bàbá yín tó bá tọwọ́ bọnu láìfún Dúpẹ́ Onítìrí, gbogbo àwọn àṣírí kọ̀ọ̀kan tí wọ́n tiẹ̀ sí ń wò pé kọ́má yìí ti gbé síta kìnnìkan kìnnìkan, ó máa tọwọ́ bọ ayé Dúpẹ́ Onítìrí, adé bàjẹ́ tó pátápátá. Ẹ fẹ́ bà ayé Dúpẹ́ Onítìrí jẹ́ ni.
Ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams kó Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣèkà Òdo àgbóhà kò ní gbé ọ̀dàlẹ̀.
Lẹ́yìn odi ní gbogbo.
Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí mo mú wá fún yín nírọ̀lẹ́ yìí. Ṣe é rí i pé mi ì sí níbi tí mo ti máa ń ṣe program? Mo sáré tan kámẹ́rà ní kí n sáré sọ àwọn ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn kan níbì kan, kẹ̀yìn ọ̀bàyé jẹ́ ẹ̀dá, ẹ kó bíríkótó, ẹ kó bíríkòtó, ẹ wá fẹ́ máa bà Ọláyọmí Kóìkì lórúkọ jẹ́. Ìwọ ìyá tó ṣe voice note tó ń ṣépè fún Kóìkì yẹn, mi ní dárúkọ ẹ, torí ta bá ń dárúkọ ẹ, àmú ẹ popular ni. Tí ẹ dúró ná, did you know who is Ọláyọmí Kóìkì? Ṣó mọ̀? Did you know who is Ọláyọmí Kóìkì? Ọláyọmí Kóìkì, he is, I can say he is the foundation of this era movement. I can say it authoritatively. Tí ó bá sí ọlá ọdún Ọlọ́run ni o, but tí ó bá sí Ọláyọmí Kóìkì ní era tá à ń ṣe Yorùbá Nation yìí, ṣó rò pé irú ẹ lè wọnú Yorùbá Nation ni? Even our father, Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, get involved in all these things because of the broadcast he saw on Ọláyọmí Kóìkì Media. Ẹ̀yin olórí burúkú ìyá kan, torí pé ẹ ti mọ̀ pé Kóìkì ti mọ àṣírí yín, ẹ ti rí pọ́láyọmí Kóìkì ó ti rí yín tán, ẹ ti mọ̀ pé Kóìkì ń pull crowd, ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ní trust nínú whatever tí Kóìkì bá sọ. Gbogbo wa tí a jẹ́ ọmọ ọkọ Yorùbá, ẹ ti rí i pé we have so much faith in God, in Dr. Chief Sunday Igboho, in Professor Banji Akíntóyè, in Ọláyọmí Kóìkì. So ọ̀nà tẹ́ wá fẹ́ gbà yọ òun ni wípé kẹ́ máa blackmail Ọláyọmí Kóìkì káàkiri. Ẹ̀yin abiyamọ ayé, màá play voice note kan fún yín. Nǹkan tó bá tọ́ sí arábìnrin yìí, ẹ bá wa fi ta lọ́rẹ ní comment section. Just because you try to buy Ọláyọmí Kóìkì and he refused to be sell. Ẹ gbọ́, torí wípé Onítìrí ó ń wá gbogbo ọ̀nà láti ra Ọláyọmí Kóìkì, but unfortunately for them, unfortunately for us, Ọláyọmí Kóìkì wọn kì í ṣe oníjẹkújẹ. Ẹ wá wò pé the next thing tí ẹ lè ṣe ní pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní bà lórúkọ jẹ́. God so good pé gbogbo yín lẹ mọ̀ pé kò sí nǹkan tẹ́ fẹ́ sọ sí Ọláyọmí Kóìkì tí wọ́n ti sọ sí wọn rí. Ẹ jẹ́ kí n play audio yìí kí gbogbo yín kẹ́ bá mi la etí yín, kẹ́ bá mi gbọ́ o.
Mi mọ̀ wáì tí àwa Yorùbá, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá, a ní ìlara, a like ká máa gbé wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n pé ẹ̀ ń takò Ọláyọmí Kóìkì torí pé Ọláyọmí Kóìkì mọ àṣírí yín. Ẹ̀rù dẹ̀ ń bá yín. Ṣé kò ní sọ síta, àbí ṣó ti sọ síta, àbí ṣó fẹ́ sọ síta? Audio tí Ọláyọmí Kóìkì kọ́kọ́ ṣe, mo máa play audio yẹn fún yín kí gbogbo wa gbọ́, kí n tó wá play audio ìyá olórí burúkú tó ń ṣépè fún Kóìkì. Mo gbọ́ audio yẹn, mo dẹ̀ ń wò pé àhá, kí ló dé táwọn èèyàn ya ọ̀ṣèkà? Kí ló dé tí wọ́n ya olórí burúkú báyìí? Kí ló Ọláyọmí Kóìkì gbà lọ́wọ́ yín tí ẹ fi rò pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ lè sọ láti lè bring it down? But I want to tell you, you got it wrong, torí the more tẹ́ fi ń ṣe audio fún Ọláyọmí Kóìkì, the more ni Ọláyọmí Kóìkì tún fi ń trend.
Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì.
Ẹ ti report account, report account, report account kọ Ọláyọmí Kóìkì. Still yet, the man is not discouraged.
Report account kọ Ọláyọmí Kóìkì. Still yet, the man is
Wọn wà discouraged. So nǹkan tí ẹ mọ̀ pé Kóìkì wà very intelligent ṣá. Kóìkì Media, I can say he is the most intelligent media in this struggle. I don't care what anybody might think of. When it come to pure journalism, when it come to awareness, when it come to mind blowing, when it come to food for thought, Olayomi is very good at it. Mr. Olayomi Koiki. Ẹ ti rí wípé tẹ bá fẹ́, ẹ ti mọ̀ pé tí ẹ bá ti lè bring Koiki Media down, ẹ ti mọ̀ pé ariwo tí ó wà ní side ọ̀dọ̀ Chief Sunday Igboho probably ó máa wálẹ̀ díẹ̀. But you got it wrong. By now, ó jẹ́ kẹ́ ti mọ̀ wípé kò sí nǹkan kan tẹ́ lè sọ nípa either Chief Sunday Igboho, Professor Banji Akíntóyè, Ọláyọmí Kóìkì, Kóìkì Media. Kò sí kankan tẹ́ fẹ́ sọ fún anybody wa ní, kò sí kankan tí ẹ fẹ́ sọ nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn fún anybody negatively tó máa dá yín lóhùn. Nǹkan tí ò yí ẹ̀yin nìyẹn. Ẹ ò mọ̀ pé kò sí nǹkan kan tó jọ́rọ̀ burúkú tí ẹ lè sọ nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn tí àwọn èèyàn máa listen sí yín tó bá jẹ́ negative talk, because people know that Mr. Olayomi Koiki has been one of the best and active member of this struggle. Tó bá ní any receipt ibi tí Mr. Ọláyọmí Kóìkì ti jà ẹ́ lólè, gbé síta kárí náà, gbé síta kárí. Ó jẹ́ kí n dúró kọ́ múná dé kí n lọ ṣẹ́nu studio ni bọ̀ wọ́n ti múná lọ tí ìlànà ìsọ pé kẹ́ support wa, ṣùgbọ́n ẹ fẹ́ support wa due to pé I will dance to your tune. But mo fẹ́, mo láyọ̀ láti sọ fún yín wípé Ọlọ́run ò ní fi wálẹ̀. Ẹ jẹ́ kí n play audio tí Mr. Ọláyọmí Kóìkì ṣe tó di wàhálà tí àwọn Onítìrí tí wọ́n ń japoró káàkiri. Màá fẹ́ jẹ́ kí gbogbo wa, kẹ̀yìn ọlọ́gbọ́n onímọ̀ ayé, mo fẹ́ jẹ́ kí ẹ bá mi listen sí audio yìí. If it need answer or not, ẹ jẹ́ kí n mọ̀, torí Mr. Ọláyọmí Kóìkì wọ́n sọ, wọ́n ṣe ní ìbéèrè tí mo dẹ̀ rò pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni Dúpẹ́ Onítìrí mọ̀ nǹkan tó ń ṣe, ó jẹ́ kó lè provide answers fáwọn ìbéèrè yìí. As a matter of fact, yes, mo bọ̀nà.
Ẹ̀yẹ́ kí tún ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá.
Ok.
Ètò Star Radio UK òun.
Kẹ bá mi listen sí ètò yìí o. Mo fẹ́ jẹ́ kẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ bá mi share ẹ̀, kẹ jẹ́ ká listen sí audio yìí.
Òun náà ni a wà ní 27th of September 2023, aago 7:30 ní ó ṣẹlù. A gbọ́ pé ó ní àwọn lọ sí United Nations tí wọ́n ń pè ní General Assembly. Ó jáde, ó dẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde fún gbogbo ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀gbà gbọ́. Mo fẹ́ fi dá gbogbo wa lójú pé kò síbì kankan tí ẹ̀rí ń bẹ pẹ̀lú document pé Dúpẹ́ Onítìrí tí gbogbo yín mọ̀ sí Dúpẹ́ Onítìrí onírọ́, pé ó rányàn lọ sí United Nations General Assembly. Wọ́n rán nìkankan lọ sí United Nations General Assembly. The 78th General Assembly ni mò ń sọ̀rọ̀ èyí. A sọ̀rọ̀ pé èèyàn lọ fún any other event.
Ẹ gbọ́rọ̀ tí Mr. Ọláyọmí Kóìkì sọ. Ṣé wọ́n parọ́ mọ́ Dúpẹ́ Onítìrí nínú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí? Ṣé wọ́n ṣépè fún? Ṣé wọ́n sọ anything tí ò jó òótọ́? Kí ló ṣèbí òkè tó bá jẹ́mi ní Dúpẹ́ Onítìrí ni, bí Mr. Ọláyọmí Kóìkì ṣe jáde tó tú àṣírí ẹ̀ yìí, tí wọ́n bá dẹ̀ believe pé bóyá o lọ fún sí United Nations, wà á dẹ̀ kó evidence jáde. Documents are used to prove right. Tó bá òkè nísìnyí báyìí, tí èèyàn èjì bá ń jà sí nǹkan ẹyọ kan, kí ló fi máa mẹni tó ní? Òkè tí èèyàn méjì bá ń jà sí ilẹ̀ tàbí ilé, kí ló fi máa mẹni tó ní ilé yẹn àbílẹ̀? Document ni tàbí any legal evidence. Ìwọ fún ara ẹ̀ ò dẹ̀ gbé jáde torí pé mọ̀ pé Koiki Media is very very intelligent, so ẹ fẹ́ jẹ́ kó sọ̀rọ̀. You try to buy him, he is not buyable. So now you want to start the character assassination that you once do to Chief Sunday Igboho. O fẹ́ bẹ̀rẹ̀ lórí Ọláyọmí Kóìkì now, and you think it's going to work? Mr. Ọláyọmí Kóìkì, wọn ò bá ẹjà, wọn ò bá ẹjà náà. Ìbéèrè ni Mr. Ọláyọmí Kóìkì béèrè lọ́wọ́ Onítìrí, ó dẹ̀ jẹ́ kí Dúpẹ́ Onítìrí lè fún lésì. Simple as ABC. Ah, ok, ṣé ẹ sọ pé à lọ, ó dá document rè, kí invitation tó fún mi rè, kíníkan kíníkan rè, because you were not in, if United Nations will invite you, you will not be invited as an individual. Wọ́n máa invite yẹ as head of a country that you claimed to have collect. Kò dẹ̀ tí sí any authenticity láti ọ̀dọ̀ United Nations pé wọ́n tiẹ̀ mọ nǹkan tó pé wọ́n tiẹ̀ mọ̀ ẹ́ rí. And I am very very sure I know who Ọláyọmí Kóìkì is before he will come out to say this type of thing. Mo ní 100% assurance pé Koiki Media ti make findings, wọ́n wá rí pé lórí burúkú nìyí, so wọn ò lè dákẹ́. Ah, wọn ò lè dákẹ́. Koiki Media is very very intelligent. Ó rí ṣó rí pé tí Koiki tó bá fẹ́ ṣe any program, the báwọn ṣe máa ń ṣe program wọn when it comes to education, civilization, technology, mind blowing, kéèyàn sọ nǹkan bó ṣe rí, Koiki Media is number one in this struggle. As a matter of fact, kí Ọláyọmí Kóìkì tó jáde, kí wọ́n tó wá tákù ìyá Onítìrí wípé wọn ò pè wọ́n, ó mọ̀ pọ́ ti máa make findings. Nígbà tí Mr. Ọláyọmí Kóìkì dẹ̀ sọ̀rọ̀, táwa náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní investigate, a confirm pé fídíò tẹ jù síta, fídíò last year ni, níbi tí Fálétí ti lọ represent NGO kan tó wà nìbàdàn, níbi tí Fálétí tó ti lọ represent NGO kan nìbàdàn. Àwa fúnra wa ti ní gbogbo documentation ẹ̀ lọ́wọ́. Ó ṣeé ṣe kó ti ta sí yín létí, ẹ wá wò pé ọ̀nà wo lẹ lè fi paná ọ̀rọ̀ yìí. So you think you making a character assassination statement can change Koiki's mind? Ah, Máyégún gan bẹ̀rù Koiki.
Máyégún ó ń bẹ̀rù Kóìkì. Máyégún máa ń fi Kóìkì lẹ́sàáyé ẹni. Ká má wàá sọ pé media elébi tẹ́ ń lò, media tí ó ní document, tó ń parọ́ ń pé òun jẹ́ Ìjìnlẹ̀ Rédíò, tó ń parọ́ pé òun ní rí rédíò, tó dẹ̀ jẹ́ pé Mixlr ló ń lò. Abẹ́ ti gbàgbé pé Kóìkì ló tú àṣírí Ìjìnlẹ̀ pé kò ní rédíò, pé Mixlr ni ó ń lò. A lot of things. Ah, Kóìkì kọjá yamayama. Ṣòwò pé easy ni kí Ìgbòho tó lè fèèyàn ṣe spokesperson? You think it's a joke? You think it's a joke? Ah, gbogbo rẹ́dẹ̀rẹ́dà tí ẹ̀ ń sọ ń pa Kóìkì, ẹ jẹ́ lọ ẹ wò, ẹ fẹ́ ba ayé Dúpẹ́ Onítìrí jẹ́ ni. Ẹ̀yin tí Dúpẹ́ rán síta, tẹ wá sọra yín di lọ́ọ̀yà orí social media, tí ẹ wá ń tùtùkùtù nípa Kóìkì, mo fi Ọlọ́run búra fún yín, ẹ fẹ́ ba ayé Dúpẹ́ Onítìrí jẹ́ pátápátá. Torí tí Kóìkì bàbá yín tó bá tọwọ́ bọnu láìfún Dúpẹ́ Onítìrí, gbogbo àwọn àṣírí kọ̀ọ̀kan tí wọ́n tiẹ̀ sí ń wò pé kọ́má yìí ti gbé síta kìnnìkan kìnnìkan, ó máa tọwọ́ bọ ayé Dúpẹ́ Onítìrí, adé bàjẹ́ tó pátápátá. Ẹ fẹ́ bà ayé Dúpẹ́ Onítìrí jẹ́ ni. Ìwọ ìyá olórí burúkú tó ṣe voice note tó ń ṣépè fún Kóìkì, ó nífẹ̀ẹ́ Dúpẹ́ Onítìrí. Gbà bí mo ṣe sọ fún ẹ, ó nífẹ̀ẹ́ gbogbo àwọn tí ẹjọ́ ń gbà àwọn èèyàn, tí ẹjọ́ ń gbowó òmìnira, tí ẹjọ́ ń pín. Ẹ jẹ́ ọ̀rá máa gbowó yín bẹ́ẹ̀, kẹ́ ọ̀rá máa pín, kẹ́ máa fi bọ́ family yín tẹ́ fi ń bọ́. Ah, tí Kóìkì bàbá yín wọ ṣòkòtò kan náà, ọ̀n ní gbọ́ yín mọ́. Now, ẹ wo audio tí bàbá mi Ọláyọmí Kóìkì ṣe yìí. Ẹ sọ fún mi, ṣé wọ́n sọ̀rọ̀ jà níbẹ̀? He is talking as a journalist because ní Star Radio UK, wọ́n ń ṣe Yorùbá Nation agitator ńbẹ̀. He is a journalist there, he is a freelancer, he has a document for journalism. Kéèyàn tó lè máa operate ní UK as a journalist, you think is a play? Ó díẹ̀ mẹ́rin, ṣé wọ́n bí aláya Ìjìnlẹ̀ rẹ kí Ìjìnlẹ̀ jáde ní Turkey tó wà yẹn, kó lóun fẹ́ máa lọ káàkiri? Ẹni táyé bá gbà ló máa lọ káàkiri. Kí lẹ fi ń ṣeré bí orí ejò yìí? Ṣẹ́ni tí àyè ò gbà ní UK á máa lọ káàkiri, ká máa lọ sáwọn official duties, ká lọ máa wọ store, kó máa wọ train, kó máa lọ sí gbogbo ibi táwọn ọlọ́pàá bá wà? Ẹni tí ò bá níwèé, ó máa ń sá gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Ah, èmi ń challenge Ìjìnlẹ̀, wọn bí yàrá ìyá Ìjìnlẹ̀ rí kó jáde kí ó lọ máa record kiri bẹ́ẹ̀ yẹn, ó máa ní problem. Ṣẹ́yìn gbọ́ pé Kóìkì gbé drug rí ni? Ṣe gbọ́ rínú tán Kóìkì pé wọ́n mú fún egbògi olóró rí? Kóìkì has a clean record. Ẹni tí ò bá ní clean record kò lè wà l'Amẹ́ríkà kó tún máa sọ̀rọ̀ against the British. That is to tell you that 100% documentation òun ló débẹ̀. Turkey tí Ìjìnlẹ̀ wà, wọ́n bíire. Ẹ má báyé Ìjìnlẹ̀ jẹ́ o. Ẹ̀yin tẹ́ ń ṣe program, ẹ̀yin tẹ́ ẹ lọ record audio, tẹ́ ń takù bàbá mi Ọláyọmí Kóìkì, ẹ fẹ́ báyé Ìjìnlẹ̀ jẹ́ ni. Ṣe rí mo ṣe làágùn torí tí kí Ọlọ́run pèsè kí a get ti generator kan àbí. So bí mo ṣe ń sọ lọ, ṣé audio tí mo play sẹ́yìn yìí, ẹ sọ fún mi, ṣé Kóìkì bẹ́ anybody jà ni? Kóìkì is asking a reasonable question, reasonable talk. Ẹ bá mi ẹ wò, ẹ tí gbọ́ kankan o. Ẹ bá mi share fídíò yìí kó kan àwọn omi ọmọ omi ìnira tó fẹ́ báyé Dúpẹ́ Onítìrí jẹ́, tí wọ́n dẹ̀ fẹ́ báyé Ìjìnlẹ̀ jẹ́, torí ẹ máa bá wọn débi tó jẹ́ pé Kóìkì ò ń ṣe ni àrífín o. Kóìkì ò ń ṣe ni tí wọ́n máa fi ta yín kó máa pọ̀ létí yín, látòrí ìyá yín onígèlè rọ Dúpẹ́ Onítìrí, dórí Àjàkáyé, dé orí Queen B, dé orí Ìjìnlẹ̀, dé orí Black Goat, Gbogbo yín bẹ́ẹ̀ yẹn, ẹ lọ sí ewé agbẹjẹmọ́wọ́ kẹ́ ẹ má ba ayé ara yín jẹ́ o. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tá a bá rìnrìn ká ní arìnrìn. Ṣeréṣeré lẹ pé ni, ṣeréṣeré lẹ pé ni, kò kí ń ṣeré. Kéjà máa gbọ́ audio yẹn lọ.
Tí wọ́n participate nínú ẹ̀, nítorí pé United Nations tẹ̀ ń rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ event ni wọ́n ń ṣe nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ èyí tí wọ́n fi ń pe gbogbo àwùjọ, gbogbo ẹgbẹ́ ìlú kankan àti adarí wọn, a rò pé àríbì kankan níbẹ̀ tí àwọn tí wọ́n ní àwọn lọ jẹ́ṣẹ́ fún Dúpẹ́ Onítìrí tó náà wọ́n ti declare Yorùbá Nation, ìyẹn ní ọdún tó kọjá lọ lọ́hùn tó ń pè ní òmìnira 2022. Ara àwọn irọ́ tí ọkọ ẹ̀ gbé sílẹ̀ kó tó ṣaláìsí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ọkọ ẹ̀ ṣe kalẹ̀, òun ni a sì ń jèrè ẹ̀ ní Nàìjíríà.
Ẹ gbọ́rọ̀ tí bàbá mi Kóìkì sọ. Wọ́n ní iṣẹ́ tí ọkọ ẹ̀ Abíọ́lá, tèmi mọ́ ìkó ìṣọkọ ẹ̀ tí mo mọ̀ páàlì ẹ̀ ni ọ̀gá ẹ̀, iṣẹ́ tó ṣe kalẹ̀ òun sì ló ń affect life wa. Ṣé wọ́n parọ́ ni? Kéèyàn wá máa sọ ọ̀rọ̀ báyìí kí ẹ wá lẹ̀ ń bàjà. Ẹ dúró ná, ẹ̀yin tẹ̀ ń ṣe voice note tí ẹ tẹ wà nù group kọmọ Yorùbá ni mí, tẹ́ ń pera yín ní ọmọ òmìnira 2022, ṣọ́ ń fọṣọ́ nu ọpọlọ yín ni? Ah, ṣé àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, is it not a professional talk? Ah, is it not a notable point? Ṣé kò kì í ṣe àwọn ọ̀rọ̀ tó yẹ ká gbéyẹ̀wò ni? Àbí ṣé nínú ọ̀rọ̀ tí mo play tán nísìnyí, ibo lẹ ti rírọ́ níbẹ̀? Wọ́n ní Abíọ́lá wà nú àwọn tó bà ayé ilẹ̀ Yorùbá jẹ́ débi tí a wà yìí. Ṣé rọ́ ni? Èmi fún ara mi gan lè sọ tí mo dẹ̀ lè dárúkọ nǹkan bíi márùn-ún tó àfẹ́ tiwa tó yẹ pé tú Abíọ́lá ni. Kí ló dé tó yẹ pé ẹ̀yin olórí ìburúkú tẹjọ́ mu àlè tẹ sásábẹ́ omi, tẹ sásábẹ́ omi ní òmìnira 2022, kí ló dé tí ó jẹ́ pé lè da inú yín rò? Ṣówó tó fún yín ṣóun ni ò jẹ́ kí ẹ lè sòótọ́ ọ̀rọ̀ ni? Èló ló fẹ́ fún yín tí ẹ̀ ní ná tán, tẹ wá torí èní tẹ́ ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ tí ẹ̀ tí bí jẹ́? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Now let's continue.
Nàìjíríà lẹ́yìn tí a bá ní ká dẹnu mọ́ sí ọ̀rọ̀ ọkọ ẹ̀, ìyẹn Abíọ́lá tó ṣaláìsí, tó ṣe tó kú ní nígbà tí ó ṣe election, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí irọ́ tí ọkọ ẹ̀ gbé kalẹ̀, òun náà ló lọ lọ́nkọ́ yẹn. Mo wá tún fi ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé gbogbo ìgbà tí ẹ bá ń gbọ́ tí ìjìnlẹ̀, ìyẹn tó ń jẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀ fún Dúpẹ́ Onítìrí, tó ń jáde pé àwọn lọ sí United Nations, kò ń ṣe United Nations General Assembly ni wọ́n lọ. Wọ́n lè lọ United Nations tì míì tí wọ́n ń ṣe program míì, àjiyàn yẹn. Àmọ́ pé the General Assembly tí wọ́n sọ pé wọ́n ń ṣe ní ọdọọdún, tí wọ́n ń pè ní the 78 General Assembly, ìyẹn kọ́ ni wọ́n lọ fún o. Ẹ má jẹ́ kí wọ́n fún yín ní ìtàn pè ní irọ́ láti sọ pé àwọn ti lọ sí United Nations láti máa fi kàjọ yín.
Ṣé ń gbọ́?
Kò sí kankan tó jọ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, ètò Star Radio UK òun ni a ti ń sọ eléyìí. A ti gbé Dúpẹ́ wá fúnra rẹ̀, ìyẹn ní ọdún tó lọ lọ́hùn, nígbà tí a rò pé èèyàn gidi ni. A mọ̀ pé kò ń ṣe èèyàn gidi rárá.
Sẹfini.
A mọ̀ pé kò kí ń ṣe èèyàn, torí pé tó bá jẹ́ pé èèyàn ni, a ti rí ní ìwà ẹ̀ àti ìṣe ẹ̀. A ti wá rí pé ara àwọn tí wọ́n da ìlú
Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí bàbá mi Ọláyọmí Kóìkì sọ yìí, wọn ò sọ pé wọ́n rojọ́ fáwọn, wọ́n ní àwọn ti rí. Ṣé wọ́n súnmọ́ ní tìrì ni? Ẹ sọ fún mi. Kóìkì wà ní àwọn tó sell Onítìrí fún gbogbo ọmọ Yorùbá. Bàbá mi Ọláyọmí Kóìkì, ọ wà ní àwọn tí wọ́n sọ pé ẹ jẹ́ ká fún ní benefit of doubt. So tó bá wá dé níyì, tó bá sọ pé ká jìnnà sí, ó jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n mọ̀ nǹkan tó ń sọ gan ní àfíjí. Ìròyìn kò tá mójúbà, kò tó àfojúbà. Nígbà tí bàbá mi Ọláyọmí Kóìkì ń sọ ń gbà yẹn pé àyà yìí ó nílò tó lè ṣe gbọ́ lè ṣàwo, wọ́n ní ká fún ní benefit of doubt. Àmọye àwọn tí wọ́n dìde pé ẹ kò jọ ẹ ṣé ẹ̀mọ̀ ìyá yìí ni póun ló da OPC rú.
Ṣé mọ̀ ìyá yìí ni ọba Déjì of Àkúrẹ́, ìyá yìí ló pa? Ṣé mọ̀ ìyá yìí ni kìnnìkan kìnnìkan? But Ọláyọmí Koiki as a professional journalist, wọ́n nínú let's give her a try. Gbogbo àwa media òde lè kọ̀rọ̀ sí Koiki lẹ́nu, we give her a try. Ẹ gbọ́n kan tó sọ, wọ́n náà wọ́n ti interview ẹ̀ lórí Star Radio UK. Kí ni level Onítìrí tó fi máa invite ẹ̀ sórí Star Radio UK? Ṣèbí torí pé rò pé yàn gidi ni. Wọn ò mọ̀ pé fake life, character assassination, wọn ò mọ̀ pé òun ni. Nígbà tí wọ́n dẹ̀ ti rí, wọ́n dẹ̀ sọ síta, ah, ìyá yìí, ẹ no go area ni o, scammer ni o, olè ni o. Wọ́n wá sọ ẹ̀yẹ tó ẹ wá ní ìpè ló ń pa. Ṣé Dúpẹ́ Onítìrí, ṣé ó ní nǹkan tí ó lè fún Koiki Media ni? Àbí ṣé Koiki Media, ṣó wà náwọn tí yà ń jẹ ni? Nígbà tí Yorùbá Nation kọ́kọ́ bẹ̀rẹ̀, Koiki Media came from the United Kingdom. Kò ń ṣe pé lẹ́yìn ìgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀ ni wọ́n lọ sí United Kingdom. He has been in the UK for more than 25 years, for more than 27 years tí wọ́n ti wà ní UK. So yẹn lẹ́fi máa mọ̀ pé kò kí ń ṣẹni tébi ń pa, kò ń ṣẹni tó ń wá owó òjijì, kò ń ṣẹni tó fẹ́ gba owó ẹ̀jẹ̀. Kẹjá máa gbọ́ lọ.
Ìlú rú, ìyẹn ọkọ tiẹ̀ náà, torí pé ọkọ tiẹ̀ wà lára.
Tabadé wò, ṣọ́kù ẹ̀ ò dàlúrú ni? No, ṣé MKO Abiola, ṣé kò dàlúrú nígbà ayé ẹ̀? Ṣé kò fèsì treason? Ṣé kò dàlúrú ni? Gbogbo yín lẹ mọ̀ tán yẹn náà. Ẹ jọ̀ọ́.
Àwọn tó da Nàìjíríà rú, tí kò jẹ́ kí bàbá Awólọ́wọ̀ kó lọ síbi tó yẹ kó dé. So gbogbo tí bàbá wa Professor Banji Akíntóyè ṣe lọ́wọ́lọ́wọ́, in tí Dúpẹ́ ń ṣe ni pé ìtọ́pọ̀ ẹ ti ṣe tẹ́lẹ̀ rí lòun náà fẹ́ gbé ṣe. Àní wá fún láyè. Gbogbo ìgbà tó bá ti ń gbé irọ́ jáde, ó ti di dandan pé àwa máa jáde láti sọ fún gbogbo ọmọ Yorùbá pé irọ́ ló ń bẹ níbẹ̀, kò sí òtítọ́ kankan níbẹ̀. Tó bá jẹ́ pé òtítọ́ ni, ìyẹn tó jẹ́ ìjìnlẹ̀, wọn ò bá sọ fún ìjìnlẹ̀ pé kó lọ represent àwọn ní United Nations General Assembly. Ìjìnlẹ̀ fúnra rẹ̀ kò lè kúrò nínú Turkey, nítorí pé bíyàn bá níwèé, ò lè rìnrìn àjò kankan. Ìyẹn number one. Tí kò bá lè wá rán ìjìnlẹ̀, kí ló dé tí kò rán arákùnrin tó ń pè ní Jimmy Boy, ìyẹn Black Goat ní Amẹ́ríkà? Ṣèbí Amẹ́ríkà nìyẹn ń gbé. Kí ló dé tí kò jẹ́ pé yẹn ló lọ represent wọn nínú United Nations General Assembly ní?
Ah, Ọláyọmí Kóìkì, bàbá mi, ah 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 ah, kò ní bàjẹ́ fún yín, Kóìkì. Ẹ wo bó tún ṣe sáré sí wa lójú. Kábíyèsí Elédùmarè. Lóòótọ́ ni Amẹ́ríkà ni Jimmy Boy wà. Kí ló dé tí Jimmy Boy tó wà lamẹ́ríkà, tó jẹ́ òun ni ó ń báyà Onítìrí sùn sí, tó jẹ́ àlè Onítìrí, Sugar Boy Onítìrí, kí ló dé tí òun tóun ò lọ bẹ̀? Ṣe bóun wà nítòsí? Kí ló dé tóun ò lọ? Àbí kí ló dé tí wọ́n rán ìjìnlẹ̀ lọ, tí wọ́n nóun ni minister of publicity wọn? These are questions that need answers. Kò ń ṣe pé kí ẹ kọ̀ mú fóònù yín, kẹ máa record, kẹ máa ṣépè, kẹ máa sọ trash. Make notable points. Ìyá Àjàkáyé and others, tẹ bá sì ń continue tẹ́ ń ṣe audio, tẹ́ ń ṣe audio sọnù, tẹ bá ń takò everybody, kẹ́ rọra fi Kóìkì lẹ́ o. Kóìkì àbá ẹ wò, ẹ kò fẹ́ bá yé Onítìrí jẹ́, ẹ fẹ́ tú fùrọ̀ Onítìrí síta. Àtijọ́ tí bàbá mi Ọláyọmí Kóìkì tí wọ́n ti ń pariwo pé àwọn kọ̀ọ̀kan wà nípa Onítìrí tó jẹ́ pé tí ó bá ṣọ́ra táwọn máa gbé síta, ọ̀dẹ̀ ní tó bá bí da, tó bá bí Onítìrí da, kó fún àwọn lésì. Up till now, Onítìrí ó máa fún wọn lésì, Onítìrí ó máa fún wọn lésì. Ẹ wo, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣe fẹ́ sọ fún mi pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Òsùn mọ́ Onítìrí tó ni tí ṣó yẹ kó rí bàbá wa jáde lẹ́nìí tó bá àti àfàjẹ̀lílì tó bá ń sọ fún wa pé olè ní Dúpẹ́ Onítìrí, 419 ní pé ní jìbìtì ní, scammer ní, pálágbèdá ní, ṣó yẹ ká jiyàn ẹ̀? Ẹ ò mọ bí wọ́n ṣe close tó ni. Tírú àwọn yẹn ò bá lè tú àṣírí Dúpẹ́ Onítìrí.
Ṣé mi tí mi súnmọ́ ni mo fẹ́ tu ni? Tí àwọn yẹn bá wá ń sọ̀rọ̀ fún wa, tá a bá gbà wọ́n gbọ́, ṣé kò ṣe pàwà là ń ṣera wa? Bẹ́ẹ̀ ni, those are the people that have the information. Those are the people that knew more about Dúpẹ́ Onígèlè rọ́. Ìwọ̀nba làwa máa mọ̀. Ẹni tó mú Dúpẹ́ Onítìrí wọnú Yorùbá Nation, ṣebí àtìgbà tí Ọmọlúkà fún ara ẹ̀ ti wà ní Yorùbá Nation tí ó ti mú Dúpẹ́ wọlé, ìwà tó wù sọmọlúkà, ibẹ̀ ló jẹ́ ká ti máa fura pé eléyìí ó wá bá nǹkan jẹ́ ni. Kábíyèsí Elédùmarè! Ah, Kóìkì, Ọlọ́run á túbọ̀ máa fún yín ní ọgbọ́n, ìmọ̀, òye láti lè ṣe kíni, láti lè tún máa ṣiṣẹ́ takuntakun tẹ́ ń ṣe nínú movement yìí.
Ni mo sọ, mo sọ èyí tí bàbá Fálétí tó jáde tó ń sọ fún yín pé òun lọ sí United Nations. Ẹ sọ fún bàbá Fálétí pé Ọláyọmí Kóìkì ló ń sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Ó ń ṣe United Nations General Assembly lẹ lọ, bàbá. Èmi ò jiyàn pé
Ṣèbẹ́ gbọ́n kan tó sọ, wọ́n ní kó sọ fún bàbá yẹn pé Ọláyọmí Kóìkì sọ pé United Nations kọ́ ló lọ. Kóìkì ní evidence kan tó ń sọ lọ́wọ́, a sì máa gbé jáde. Àwa fún ara wa ti ń compile àwọn evidence and documentation kan lọ́wọ́lọ́wọ́. I promise yín pé very soon a máa gbé jáde. NGO tí Fálétí lọ represent ní last year, not this year, Ìbàdàn, NGO yẹn wà n'Ìbàdàn. Àwọn tó máa lọ ń bá àwọn tó máa lọ ń forúkọ àwọn èèyàn gbowó, ọmọ náà ní foundation ní Nàìjíríà, òkọ́ lè kó àwọn ọmọ bíi àbí 20 síbẹ̀. Wọ́n á dẹ̀ lọ sọ fún àwọn organization yẹn, wọ́n á sọ fún wọn pé àwọn páwọn ní more than 20,000 people ní foundation àwọn. Irú document tí Dúpẹ́ Onítìrí lọ gbà yẹn gan, ẹ má wọ now confirm. Ah! Document tí 5 million petition wa, òun lọ gbé fún Fálétí ní orúkọ foundation Fálétí tó represent, kó lọ fi gbowó ní section kan ní United Nations. Very good. Kí information máa lọ ló ní orí nǹkan tí mo sọ nísìnyí yẹn, ẹ máa rí pọ̀rọ̀ wà ń bẹ̀. Kí ló dé tó jẹ́ Fálétí tó ní tó lọ represent, tó ní NGO kan tó represent Ìbàdàn, kí ló dé tó jó òun ni wọ́n rán lọ sí seminar tí wọ́n rán lọ, seminar bí tí wọ́n ti máa lọ ń tọrọ owó fáwọn èèyàn ní tó wà Nàìjíríà tí wọ́n need the help? Wọ́n wá lọ forúkọ àwọn èèyàn gbowó jọ, bí ó dàbí grant tó máa ń fún government, tó máa fún wọn tí ò ní dọ́dọ̀ àwọn citizen. Wọ́n wá lọ forúkọ àwọn èèyàn gbowó jọ. Tó bá ti wá forúkọ wọn gbowó jọ, at the end of the day ńkọ́, wọ́n wá mówó yẹn, wọ́n á pín láàrin ara wọn. That is exactly what happened to our 5 million petition. But torí pé mi ì tí confirm information yẹn, máa tí bá ti parí show yìí, mo promise gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi pé màá bá yín ṣe investigation lórí ẹ̀. Àsìkò tí ń tó tá a máa mọ̀ kọ́ tó fi 5 million petition wa ṣe. It's time.
Pẹ̀ lọ sí United Nations bẹ́ẹ̀ lọ, àmọ́ United Nations General Assembly kọ́ lẹ lọ fún. Ìtàn pè ní Universal Declaration of Human Rights 75th annual anniversary lẹ lọ fún. Ó wà lára ọ̀rọ̀ tẹ́ sọ, 75th annual anniversary.
75th.
Tẹ́ bá gbọ́ fídíò tí Faleti Stephen, tẹ́ bá lọ sórí LinkedIn, orúkọ ẹ̀ wà níbẹ̀. Gbogbo ètò yẹn làwa ti rí. Irọ́ tó gbé kalẹ̀, ó lè parọ́ fún gbogbo ọmọ Yorùbá.
Kí ni mo sọ fún yín?
Ó sọ lẹ́nu ara ẹ̀ fún rẹ pé ó wá represent Onítìrí.
Kóìkì ò sí
Kò sẹ́ni tó bẹ argue. Ìwọ náà ló ń ṣe recording fún rẹ, ìwọ náà ló ń record rẹ. Kò síbi kankan nínú United Nations General Assembly tó ti record ìwọ fúnra rẹ. Ìwọ náà ló record rẹ. Ó wá bá àwọn òyìnbó ya picture. Ojoojúmọ́ ni mò ń bá òyìnbó ya picture nílùú òyìnbó. Ó bá lọ síbì kan as a delegate, gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ fún NGO. NGO ló ń ṣiṣẹ́ fún Stephen Faleti. Faleti, mo sọ pé lẹ́ẹ̀kan sí, NGO ló ń ṣiṣẹ́ fún. O ò ṣiṣẹ́ kankan ju pé as an NGO, non-governmental organization, wọ́n lè fún yín ní access pé kẹ́ wá attend irú àwọn event tó lọ fún yẹn. Ìyẹn ò lè wá fi gbé irọ́ kalẹ̀. Event tó dẹ̀ lọ fún, Ó mọ̀ kò ń ṣe United Nations General Assembly. Ó tún dárúkọ pé ó wá gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan tó ń pè ní Progressive.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ṣé Progressive tí ó register?
Mo ń sọ fún yín pé orí Kóìkì pé, ah, Kóìkì Media, ah, Ọlọ́run, ohun tí màá fi ṣe Kóìkì jọ má jẹ́ rí o. Ah, tí àwọn yẹn bá wọnú life ẹ, your life will not remain the same.
As an NGO, because there's a progressive kan tí ó register lábẹ́ United Nations tí a ti rí, kò ń ṣe United Nations tí ó ń sọ fún wọ pé kó wá sí General Assembly, but ó lọ gẹ́gẹ́ bí a non-governmental organization tí wọ́n ń pè ní Progressive Association, because ó dárúkọ Progressive, ó dárúkọ òmìnira nígbà tó ń ṣe presentation ẹ̀.
Ẹ kò fẹ́ báyé politics jẹ́ ni.
Mo wá wonder pé kí ló dé tí o omit òmìnira 2022? Ṣé nítorí pé o ò fẹ́ jẹ́ káwọn NGO yẹn mọ̀ pé o tún gbé òmìnira dání? Ìyẹn ló ṣe fẹ́ ṣe tó ń pè ní conflict of interest, nítorí pé nílùú tó wà tó lófin ni.
Ìmọ́lẹ̀ Ìmọ́lẹ̀ Yorùbá.
Tó bá jẹ́ pé òmìnira 2022 ló torí ẹ̀ lọ fún, ó yẹ kó dárúkọ òmìnira gangan.
Ẹ ti miss. Taiwo Thomas.
Kí ló dé tẹ́tí wá ń dárúkọ Progressive?
My brother.
Nítorí pé Progressive People of Yorùbá Land, ìtẹ́mi ti lọ check ni confirmation ẹ̀ wà.
Kí ni mo sọ fún yín?
It is a registered non-organization.
Kí ni mo sọ fún yín? Mo ní Kóìkì tó bá ń sọ̀rọ̀ ọgbọ́n, ìmọ̀, òye kọlọ́hún fún wọn. Ah, nǹkan tó bá fẹ́ wà díẹ̀ nìkan ni.
Ní abẹ́ United Nations láwọn oríṣiríṣi NGO ló wà níbẹ̀.
Ah, brother mi Thomas, mo ń kí yẹn káàsán.
Nínú àwọn NGO yẹn, there are 60 ló attend ibi tó ń pè ní Universal Declaration of Human Rights ní ọdún yìí.
Ṣé òun àdè yẹ?
Nínú àwọn 60 yẹn, 16 ní NGO tó wá láti Nàìjíríà. Lára ìkan náà àwọn NGO tí mo rò pé òun bá ṣiṣẹ́, ìwọ Stephen Faleti, òun ni Progressive People of Yorùbá Land tó ń pè ní Progressive People of Yorùbá Land Worldwide Association.
Ṣé ń gbọ́?
Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá lọ síbi tó ń pè ní www.thinkglobal.org. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Fálétí pé sáwọn tó ń bá ṣiṣẹ́ nìyẹn kó tó di pé ìrìn àjò Yorùbá Nation dé. Màá fi sílẹ̀ náà. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Tá bá tún ṣe ń rí information, àmọ́ mo wá fún ẹ̀yin ọmọ Yorùbá. Lẹ́ẹ̀kan sí i, mo dúró pé irọ́ ló ń bẹ níbi pé Dúpẹ́ Onítìrí tó pe rẹ̀ ní aya Abíọ́lá pẹ̀lú àwọn ìjìnlẹ̀ àti àwọn Wálé Àlí, Ayọ̀ Brown àti Queen Shaba àbí Queen B àti gbogbo yín bẹ́ẹ̀ tẹ̀ ń tẹ̀lé wọn. Mo challenge pé kò síbì kankan tí evidence fi hàn pé Fálétí tó lọ sí United Nations, ó lọ síbi tó ń pè ní General Assembly, 78 United Nations General Assembly ni mò ń sọ, mo sọ 75th Universal Declaration of Human Rights.
Brother mi Thomas, confirm. I fall for him.
Nìyẹn. Ó sọ nípa SDG goals. Bẹ́ẹ̀ ni United Nations ní goal tí wọ́n ẹ̀.
Brother mi Thomas, èmi gan fọ́ fún bàbá mi Ọláyọmí Kóìkì. Ah, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tàbá rírin ká ní arírin. Ah, inú movement Yorùbá Nation yìí o, Kóìkì number one ni o. Kàfẹ́ tó bá fẹ́ tanra ẹ̀, when it come to media and publicity, kí wọ́n tó bá sọ pé o lẹ́mìí Kóìkì jáde kárí ẹ o, kàmáì tí wàá sọ pé ìjìnlẹ̀ ìmọ̀lẹ̀ Kìmọ́lẹ̀ Media confam. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ bá wa support brother mi Taiwo Thomas Kìmọ́lẹ̀ Media. Kẹ bá wa support wọn o, kẹ bá wa dúró tì wọ́n. He is trying his best. Kéèyàn wà ní Nàìjíríà kó máa burn data bẹ́ẹ̀ yẹn, kó yẹ kẹ́ mọ̀ pé kò easy o. Ẹ kẹjẹ bá wa support wọn.
Expect Nàìjíríà kó gbọ́dọ̀ ṣe by 2030. Mo rò bóyá bá Nàìjíríà máa lè ṣe that as well, but tó bá ń sọ̀rọ̀ SDG goals in tí United Nations sọ ni ìyẹn ń ṣe new thing. Ó lọ gẹ́gẹ́ bí delegate kan fún organisation kan ni, ó wá lò yẹn láti fi àdẹ̀ mọ́ òmìnira irọ́ tẹgbẹ́ dání lẹ́ẹ̀kan sí i.
Now ó ti rúgbó bọ̀, ṣùgbọ́n ó kún audio kan tí mo tún sì fẹ́ play bọ̀. Kí n tó play yẹn, kí wọ́n tó bá ní stroke, tó ní jẹ̀díjẹ̀dí, tó lákọ jẹ̀dí, tó jẹ́ pé tó bá gun madam báyìí, within 5 seconds wàá ti da tọwọ́ ẹ lẹ̀, tàbí wọ́n tó bá yẹ pé o ní liver problem, prostate problem, Tàbí tó bá ní heart problem.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi ńlá Aula Bitter Tea nìkẹ́ ìgbélura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi.
Ah, Bluetooth ti lò ó. Mo fẹ́ play audio kan o.
M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti.
Mo dẹ̀ sì fẹ́ pe nọ́mbà o.
802 626 500 pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Òdùrà lónìí.
Kò jẹ́wọ́ sí. So bóyá jẹ́ nìyẹn, confam ni, confam ni Láọ́lá Bitter Tea. Anything tó bá ń ṣe ẹ́ tó mọ̀ pé ọ̀nà àgbo ni, tàbí wọ́n tí ulcer bá ti ba gbogbo kíní ẹ̀ jẹ́, tó ní ulcer 30 years, tàbí tí cancer bá dà ẹ́ láàmú, má tijú. Tó bá lè pè wọ́n direct, kọ́kọ́ pè mí tàbí pè wọ́n, kò sọ pé látọ̀dọ̀ Masbi, sọ àrùn tó bá ń ṣe ẹ́ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀, ọ máa dá ẹ lóhùn. Once again, my name is Williams Olúwatósìn Kọ́mọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alogun Masika, aka Mass Gloria for the Good Leaders. Ẹ bá wa share program yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, kẹ́ lọ sórí YouTube channel wa, Masbi TV àti Masbi Media. But Masbi TV yẹn la máa ń sábà update everyday. Masbi TV yẹn, àwọn program míì wà tá a ní lè ṣe lórí Facebook, torí tí a bá ti lè gbẹnu lé báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní flag wa, bọ̀ wọ́n rí wa flag yẹn YouTube. Ẹ lọ subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tan notification yín so that ẹ ní miss anything. Brother mi Taiwo Thomas ní, "Baba Koiki, settle it and make the balance. I saw Intelligent Media new name, Ìmọ́lẹ̀ Media, light to the darkness." Bẹ́ẹ̀ ni, confam,